Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn tó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun mà ti ń bọ́ta báyìí bá ìjọba sọ̀rọ̀ ní ìpínlẹ̀ náà láti mú àwọn tí yóò jẹ́ aṣojú bẹ́ẹ̀ tí yóò máa ṣọ́ àwọn igbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun jáde o. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ ti Timothy tòun ti Adédoyin ní ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí, parí ìkìlọ̀ fún àwọn tó jẹ́ agbẹjọ́rò lórí ẹjọ́ náà o. Ààrẹ Muhammadu Buhari mà ti fún ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú omi nílẹ̀ yìí ní gbèdéke báyìí láti wá ojútùú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léyìí tó gbòde kan. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àìsí ètò ààbò nílẹ̀ wa Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé irọ́ pátápátá gbolẹ̀ yìí tó pọ̀ nílẹ̀ yìí pẹ̀lú àhesọ ọ̀rọ̀ léyìí tó gbòde kan ló ń fà á kí ìgbésùnmọ̀mí náà kó di tọrọ fọ́nkálẹ̀. Àwọn tí ó jẹ́ àjọ àwọn òṣìṣẹ́ ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn dókítà léyìí tó tó 10,000 lọ́mà ti fò fẹ̀rẹ̀ kúrò nílẹ̀ yìí lọ sókè òkun o. Àwọn agbésùnmọ̀mí tún ti ṣe bẹ́ẹ̀ báyìí pa èèyàn méjì jíyàn bíi 13 gbé ní ìpínlẹ̀ Sokoto. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Australia ti parí ìkìlọ̀ báyìí fún ọmọ ìlú wọn báyìí láti rí wípé wọn ò wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe olóòtú àgbà tuntun báyìí lórílẹ̀-èdè Bìrìtìkó ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ti ṣetán láti fi ọwọ́ ṣọ̀kan pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ orílẹ̀-èdè náà dẹyọ̀ kan báyìí o. Nínú ìròyìn ààrẹ ìdárayá, ẹni tí ń ṣe àjọ kan tí a mọ̀ sí NFF lórílẹ̀-èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ẹni tí a mọ̀ sí Jose Peseiro láti tètè fa ṣòkòtò ẹni tí ń ṣe Dáre Sunday báyìí dáadáa lórí owó oṣù rẹ̀ lẹ́yìn tí wọ́n jẹ́. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Sunday Oliseh ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ní ìgbàgbọ́ púpọ̀ nínú agbábọ́ọ̀lù lẹ́yìn tí a mọ̀ sí Osimhen. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣí ẹ rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22, ìyẹn lórí ti Instagram. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí ó jẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń jẹ́ kó di mímọ̀ báyìí sọ fún ìjọba léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé gbogbo àwọn igbó ńláńlá léè tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló jẹ́ ohun tí yẹ kí ìjọba ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ sí máa mójútó báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà ìyẹn Ahmed Nurenu ló ń sọ̀rọ̀ náà lánàá lọ́jọ́ Ajé wípé ó pọn dandan báyìí kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léè tí yóò wà nínú oko ọba ní ìpínlẹ̀ náà ṣe pàtàkì báyìí o. Wọ́n pé àwọn apá abìkan léè tó ń bẹ ní apá àríwá ló jẹ́ pé àwọn ti mọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú pípèsè ètò ààbò nínú igbó náà gẹ́gẹ́ bí ohun tó ṣe pàtàkì báyìí o. Wọ́n pé ìpínlẹ̀ Bauchi tòun ti Gombe ló jẹ́ wípé wọ́n ti yan àwọn aṣojú bẹ́ẹ̀ léè tó jẹ́ pé wọn yóò máa bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ àwọn oko ọba náà láti rí pé àwọn agbésùmọ̀mí ò fibẹ̀ ṣe ibùgbé wọn o. Wọ́n ní pé ó pọn dandan báyìí kí gómìnà náà ti ya tètè yan ẹni tí yóò jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pípèsè ètò ààbò nínú igbó ọba lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n pé àwọn igbó ọba lẹ́yìn tí ó ń bẹ lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló yẹ ní àwọn agbésùmọ̀mí tí ń ṣe bẹ́ẹ̀ gbòde kan níbẹ̀ o. Wọ́n wá tẹ̀wájú pé pẹ̀lú gbogbo àwọn ọ̀kadà alùpùpù lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà ṣe gbé fún àwọn pé àwọn ò tí ì tàn kankan lẹ́yìn tí àwọn kan ń gbé pò yẹnu kákàkiri. Wọ́n pé ọ̀kadà náà ni àwọn ti pín ní ẹkùnjẹkùn ní àwọn ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ lẹ́yìn tó jẹ́ 30 ní ìpínlẹ̀ náà o. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Timothy Adégòkè tóun ti Adédoyin, ilé-ẹjọ́ mà ti padà sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí, pagi ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ agbẹjọ́rò lórí ọ̀rọ̀ náà o. Ìròyìn ti léde báyìí wípé ilé-ẹjọ́ lẹ́yìn tí ó fìkàlẹ̀ báyìí sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti padà gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé àwọn yóò sún ìgbẹ́jọ́ náà tí di ọjọ́ keje àti di ọjọ́ kẹjọ bákan náà nínú oṣù tó ń bọ̀ yìí o. A gbọ́ wípé ẹni tí ń ṣe adájọ́ náà, ìyẹn Adépèlé Òjó, ló ń jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn tí ó jẹ́ aṣọ́gbà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n tí ṣe ń kọ̀ láti tètè máa mú àwọn afurasí náà wá ní àkókò ní kò bá òfin mu, bẹ́ẹ̀ tó ń gbà wọ́n níyànjú láti tètè máa kó wọn wá sí ilé ẹjọ́ náà o. A gbọ́ wípé lẹ́yìn rẹ̀ yìí, màmá náà tún jẹ́ kó di mímọ̀ wípé bí Adédoyin náà ti ṣe ń kọ̀ láti wá sí ilé ẹjọ́ ló jẹ́ ohun tó ń kàn òun lóminú gidi gan ni. Wọ́n pé bí àwọn èèyàn bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí àwọn agbẹjọ́rò bá ń ṣe bẹ́ẹ̀ láti máa gbé kinní ọ̀hún yí sọ́tún yí sósì, àwọn yóò ṣe ohun tó wà nínú tàwọn náà o. Wọ́n pé kódà àwọn ti kọ ìgbẹ́jọ́ lẹ́yìn tí àwọn fẹ́ gbé kalẹ̀ lórí ẹjọ́ náà sílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n tún wá tẹ̀wájú báyìí wípé ó pọn dandan kí àwọn tí ó jẹ́ agbẹjọ́rò náà tètè ya tọwọ́ ọmọ wọn bọṣọ, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí àwọn gbé ìgbẹ́jọ́ náà fún ẹni tí yóò jẹ́ adájọ́ míì lórí ọ̀rọ̀ náà. Ààrẹ Muhammadu Buhari mà ti fún ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní 90 ọjọ́ báyìí láti jókòó wòye wá ojútùú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí ṣe ń da àwọn èèyàn láàmú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé Sulaimon Adamu, lẹ́yìn tí ó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú omi nílẹ̀ wa Nàìjíríà, ní ààrẹ Muhammadu Buhari mà ti fún ní gbèdéke báyìí oṣù 3 o láti tè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù náà o, léyìí tó jẹ́ pé ó ti padà sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn mílíọ̀nù ọmọ Nàìjíríà dẹni tí ò nílé lórí mọ́. Ìròyìn ti léde báyìí wípé kódà níṣe ni omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù náà títún pa èèyàn tó tó bíi 600,000 níye lórílẹ̀‐èdè wa Nàìjíríà o, bẹ́ẹ̀ tó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ nílẹ̀ wa Nàìjíríà. Ìròyìn náà ló wá ṣàlàyé báyìí pé ààrẹ Muhammadu Buhari láti ẹnu ẹni tí ń ṣe Garba Shehu, ìyẹn agbẹnusọ rẹ̀ nílé ààrẹ, ni ó jẹ́ kó di mímọ̀ báyìí ní ọjọ́ Ajé wípé kí ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí fún iléeṣẹ́ tó ń rí sí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà tètè gbé ìgbésẹ̀ léyìí tí ó yẹ. Ẹni tí ń ṣe Ibrahim Gambari, ìyẹn olórí òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló wá ń padà ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí omíyalé wáyà ṣọ́ọ̀bù ní ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ò dùnnú sí báyìí o. Ó pé kódà wọ́n ti ní pé kí ẹni tí ń ṣe mínísítà náà bẹ̀rẹ̀ sí ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mínísítà léyìí tí ó ń rí sọ̀rọ̀ àyíká pẹ̀lú àwọn mínísítà míì láti pé wọ́n tètè wá wọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn ìpínlẹ̀ bíi Kogi, Anambra, Kebbi, Delta, Bayelsa àti Jigawa ní omíyalé ọ̀gbọ̀nráyà ṣọ́ọ̀bù tí ń bá wọn fínra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé gbígbé àhesọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ òun gan ló ń fà á kí ìgbésùnmọ̀mí kó túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ kẹ̀ sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ọ̀rọ̀ náà ló jáde lẹ́nu ẹni tí ń ṣe ààrẹ Muhammadu Buhari náà láti ẹnu ẹni tí a mọ̀ sí Ibrahim Gambari, léyìí tí ó jẹ́ ọ̀gá àgbà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣìṣẹ́ ní ilé ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àgbọ́ pé wọ́n sọ̀rọ̀ náà jáde ní dèédé àkókò tó ń ṣiṣẹ́ lójú kinní kan léyìí tí àjọ UNESCO ṣe àgbékalẹ̀ rẹ̀, léyìí tó yẹ pé orílẹ̀‐èdè wa Nàìjíríà gan ló padà wá ń tukọ̀ rẹ̀ báyìí o. Àgbọ́ wípé ẹni tí ń ṣe Gàmbàrí náà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fa wàhálà tóun ti lọ́gbọ́lọ́gbọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ohun tó tún túbọ̀ fa ìgbésùnmọ̀mí náà ló ní ṣe pẹ̀lú wàhálà léyìí tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pẹ̀lú àwọn ará ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Bẹ́ẹ̀ sì rèé, ohun tó tún ní ṣe pẹ̀lú kí ètò ààbò léyìí tí ò péye kó túbọ̀ máa ṣe bẹ́ẹ̀ fẹ̀jú sí i. Wọ́n pé bákan náà pẹ̀lú bí àwọn ọmọ Nàìjíríà náà ti ṣe ń gbé gbogbo ìgbésẹ̀ pẹ̀lú fífi ẹsẹ̀ gbá ìgbésẹ̀ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí sígbó bákan náà.
Wọ́n pé bákan náà sì tún rèé, ọ̀pọ̀lọpọ̀ ohun tó tún ń fa wàhálà tó ń lọ́gbọ̀lọ́gbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ní ṣe pẹ̀lú báwọn ọmọ Nàìjíríà ò ti ṣe ní ìgbàgbọ́ mọ́ nínú ìjọba léè tó ń bẹ lóde. Ó kéré jù àwọn dókítà léè tó tó bíi 10,000 lọ́mà ti ṣàdédé fiṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí òkè òkun báyìí láti lọ́ọ́ rí máa ṣiṣẹ́. Àjọ NMA ló wí bẹ́ẹ̀ o. Àjọ kan tí a mọ̀ sí Nigerian Medical Association léyìí tí ẹ̀ka wọn ń bẹ ní ìpínlẹ̀ Kaduna lọ́mà tí jẹ́ kó di mímọ̀ lánàá lájọ ajé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́mà tí kó bàtà kó báàgì báyìí, kó aṣọ dìmọ́ra, kó àwọn ìyàwó pẹ̀lú ọmọ lọ sórí orílẹ̀-èdè Bìrìtìkó báyìí láti lọ rèé máa ṣiṣẹ́ níbẹ̀ o. Wọ́n pé ní oṣù tó kọjá ní àwọn ti ṣàdédé gbọ́ báyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà nílẹ̀ yìí lè tó tó bíi 10,000 ló ti ṣe bẹ́ẹ̀ fò fẹ̀rẹ̀ lọ sókè òkun láti lọ rèé wá nǹkan tẹnu wọn yóò jẹ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà àjọ náà léyìí tí ó sọ̀rọ̀, ìyẹn dókítà Madaki Shehin, léyìí tí ó jẹ́ olórí pẹ̀lú alága fún àjọ NMA náà ní ìpínlẹ̀ Kaduna ló ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe kọ̀ láti gbé ìgbésẹ̀ san owó gidi fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gàgà àwọn dókítà, ló ń padà fa wàhálà náà o. Wọ́n gbogbo àwọn dókítà lẹ́yìn tí àwọn sọ yìí tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ wọ́n ti fi ara jì sínú iṣẹ́ náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé wọ́n mà ti padà ṣe iṣẹ́ kọjá ààlà, bẹ́ẹ̀ tí ìjọba àpapọ̀ ò sì wo ohun tó yẹ kó ṣe fún wọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n kọ̀ láti pèsè àwọn irinṣẹ́ sí inú ilé inú sínú àwọn ilé yàrá tó jẹ́ ti ìlera nílẹ̀ yìí láti rí pé iṣẹ́ náà ó ṣeé ṣe fún wọn. Wọ́n ní àwọn kinní náà ló jẹ́ kí àwọn dókítà náà bẹ̀rẹ̀ sí máa kẹ́rù wọn bẹ́ẹ̀ kó kangara wọn lọ sókè òkun láti lọ rèé máa ṣiṣẹ́ níbẹ̀. Àwọn agbésùnmọ̀mí ti ṣe bẹ́ẹ̀ pa èèyàn méjì, jíyàn bíi 13 gbé ní ìpínlẹ̀ Sokoto. Ìròyìn ti léde báyìí wípé àwọn agbésùnmọ̀mí lọ́mà tó ti yabo agbègbè kan tí a mọ̀ sí Masamasuka ní ìjọba ìbílẹ̀ Gwadabawa ní ìpínlẹ̀ Sokoto, níbi tí wọ́n ti padà pa èèyàn méjì níbẹ̀, jíyàn bíi 13 gbé lọ. Àgbọ́n báyìí wípé níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ló jẹ́ wípé wọ́n ti ń ṣàdédé ṣe ìkọlù síbẹ̀ ní gbogbo ìgbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, tó jẹ́ wípé wọ́n ti ń jíyàn gbé ń bẹ̀, bẹ́ẹ̀ tó ń jí màálù gbé àti ṣíṣe ìkọlù pààyàn ní agbègbè náà. Ìròyìn wá ṣàlàyé báyìí wípé níṣe ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà pẹ̀lú ìbọn léyìí tí ó ń ro kòlákòlá. Wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé yìnbọn fẹ́yàn méjì níbẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n ti jí èèyàn bíi 13 gbé lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti alága fún agbègbè náà, ìyẹn Alhaji Aminu Aya, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn agbésùnmọ̀mí náà ya wọ ibẹ̀ o. Wọ́n pé kódà níṣe ni wọ́n jí àwọn tó jẹ́ obìnrin bíi 11 gbé pẹ̀lú ọkùnrin bíi méjì míì gbé lọ. Wọ́n pé kódà wípé wọn ò tí ì béèrè fún owó kankan léè tí wọ́n fẹ́ o. Wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà jẹ́ pé wọ́n tún máa ń bẹ̀ sí máa kọ́ wọn ní màálù pẹ̀lú àwọn nǹkan míì gbé lọ bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn nǹkan míì léè tó pé ó ní ìtumọ̀ bíi owó. Ẹni tí ń ṣe alága náà tí wọ́n ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tètè gbé ìgbésẹ̀ léyìí tó nípọn lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Australia ti bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn ará ìlú wọn lámọ̀ràn báyìí láti má ṣe tẹkọ̀ létí wá sórílẹ̀-èdè wa Nàìjíríà o. A gbọ́ wípé iléeṣẹ́ léyìí tí ó ń rí sí lílọ bíbọ̀ àwọn ọmọ Australia lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kọ lẹ́tà báyìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè wọn léyìí tó wà lórílẹ̀-èdè wa Nàìjíríà, bẹ́ẹ̀ pẹ̀lú èyí tó wà lókè òkun, láti má ṣe sọ wípé wọ́n fẹ́ wá sórílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ohun burúkú gan ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà bíi omíyalé, ọ̀gbàrá ṣọ́ọ̀bù, bíi ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan míì léyìí tó burú jáì nílẹ̀ yìí o. A gbọ́ wípé ọ̀gá àgbà fún ilé-iṣẹ́ náà léyìí tí ó fi ọ̀rọ̀ náà di mímọ̀ sí orí ẹ̀rọ alátagbà tí ilé-iṣẹ́ náà ló jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ti padà gbẹ́mìí mì sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé náà, ọ̀gbàrá ṣọ́ọ̀bù. Wọ́n pé kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ ní orílẹ̀-èdè náà. Wọ́n tẹ̀wájú pé lórílẹ̀-èdè wa Nàìjíríà bákan náà ló jẹ́ wípé àwọn ibìkan wà tí àwọn ará ìlú Australia gbọ́dọ̀ lọ síbẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí wọ́n jí wọn gbé tàbí bẹ́ẹ̀ kí Kí wọ́n tún ṣe ohun ìbàjẹ́ kan fún wọn. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè míì, olóòtú àgbà lórílẹ̀‐èdè Bìrìtìkó tuntun léyìí tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ́, ìyẹn Rishi Sunak, ló ń jẹ́ kó di mímọ̀ lónìí báyìí wípé òun ti ṣetán láti rí wípé òun fọwọ́sowọ́pọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè náà o. Ó ní pé òun ṣetán báyìí láti rí pé àlàáfíà jọba, bẹ́ẹ̀ ìdàgbàsókè wọ orílẹ̀‐èdè náà. Sunak ló sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tí ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè náà sọ̀rọ̀ ní ìgbà àkọ́kọ́ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olóòtú tuntun lórílẹ̀-èdè mọ́ o. A gbọ́ wípé Sunak léyìí tó yẹ pé ó ṣẹ̀ gba ìjọba náà lọ́wọ́ Liz Truss léyìí tó yẹ pé ó kọ̀wé fipò sílẹ̀ láìpẹ́ yìí. A gbọ́ pé Sunak náà ní ojú ọmọ ọdún 42 lọ, tó jẹ́ pé ó ti gba ìjọba báyìí. A gbọ́ nínú ìròyìn náà wípé ó ní pé òun ṣetán láti rí pé ìṣèjọba òun ni òun ṣe pẹ̀lú òótọ́ ọnú, bẹ́ẹ̀ sì rèé òun ò ṣe ìkówójẹ kankan. Nínú ìròyìn aré ìdárayá, àwọn àjọ NFF mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fún akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ Super Eagles láti tètè máa mú ṣòkòtò ẹni tí ń ṣe Sunday Dáre wọ dáadáa báyìí lórí wípé owó lè tí wọ́n ń jẹ́. Ẹnìkan lè tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ NFF ló ń jẹ́ kó di mímọ̀ báyìí fún ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé àjọ NFF kan ni wọ́n ń jẹ́ lówó. Ó tẹ̀síwájú náà léyìí tó fi léde wípé ẹni tí ń ṣe Sunday Dáre, òun gan ni ó yẹ kó san owó náà fún, látàrí bí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe sọ wípé àwọn gan ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa sanwó fún àwọn tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ fún ikọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni àwọn fún ní ìwé náà lẹ́yìn tí ó ń ṣe àfihàn iye tí Jose Peseiro yóò máa gbà. Wọ́n ní kí ló wá dé tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kò ṣe wá san owó náà? Wọ́n wá ń sọ fún ẹni tí ń ṣe Jose Peseiro náà láti tètè lọ wọ́ ẹni tí ń ṣe Sunday Dáre ní ṣòkòtò láti gbowó rẹ̀ lọ́wọ́ rẹ̀. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Sunday Oliseh, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ní ìgbàgbọ́ lè tó digbí gidigidi gan ni nínú ti Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tí yóò gbé ikọ̀ Super Eagles lọ sókè sí i. Oliseh náà ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbà tí agbábọ́ọ̀lù Victor Osimhen náà ló jẹ́ pé ó padà gbá bọ́ọ̀lù kan sáwọn fún ikọ̀ rẹ̀ lẹ́yìn tó ń gbá bọ́ọ̀lù jẹun fún, ìyẹn ikọ̀ Napoli, ní ìgbà tí ikọ̀ Napoli náà ń wà kò pẹ̀lú ti Roma o, tó sì gbá bọ́ọ̀lù àmì 1-0. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Osimhen náà ló jẹ́ wípé ó ṣàdédé kọjá lára agbábọ́ọ̀lù kan tó jẹ́ ti agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Manchester United ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù náà, ìyẹn Chris Smalling, tó fi padà gbé bọ́ọ̀lù náà wọlé, bó tilẹ̀ jẹ́ pé kíní ọ̀hún di gàgà tó. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Osimhen òun wá ní ẹni tí ń ṣe Olise náà wá sọ wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ nínú rẹ̀ gidi gan ni gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tí yóò gbé ikọ̀ Super Eagles padà sí ipò lẹ́yìn tó wà tẹ́lẹ̀ rí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọdẹ lè tún bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ sí ní máa ké sí gómìnà ìpínlẹ̀ náà báyìí láti tètè rí wípé wọ́n yan àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tí yóò máa ṣọ́ àwọn igbó káàkiri ní ìpínlẹ̀ náà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ Timothy tòun ti Adédoyin, ilé-ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ náà síwájú báyìí, parí ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ agbẹjọ́rò nínú ilé ẹjọ́ o. Bákan náà, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti fún mínísítà tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omi nílẹ̀ wa Nàìjíríà ní gbèdéke ọjọ́ díẹ̀ láti rí pé wọ́n wá ojútùú sí wàhálà omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù léyìí tó ń bálẹ̀ Nàìjíríà fínra. Nínú ìròyìn aré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olise, ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ní ìgbàgbọ́ púpọ̀ nínú agbábọ́ọ̀lù Victor Osimhen lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn Àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV.